الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وجاهد في الله حق جهاده. صلوات ربي وسلامه الأتمان الأكملان على هذا النبي الأمين وآله الطيبين الطاهرين وأصحابه الأخيار الأبرار ومن سار على نهجه واقتدى بأثره إلى يوم الدين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. Adúpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tọ́ sí lóòrèkóòrè àti ní ìgbà gbogbo, látàrí àwọn ohun tí ó ṣe fún wa lóore ní ọlọ́kan-ò-jọ̀kan léyìí tí a mọ̀ ń bẹ̀, adúpẹ́ fún Ọlọ́run. Léyìí tí a mọ̀ nínú àwọn oore náà, òun ló pọ̀ jùlọ, a tún dúpẹ́ fún Ọlọ́run. Kọ́lọ́run kó ṣe wá ní ẹrú tí ó máa dúpẹ́, kó má ṣe wá ní aláìmoore ẹrú. A jẹ́rìí pé kò sẹ́ni tá a lè sìn lótìtọ́ àti lódodo àyàfi Ọlọ́run yìí. Ọ̀kan ṣo ní í ṣe, kò pé méjì, kò bímọ, bẹ́ẹ̀ náà sì ni ẹnìkan ò bí. Òun nìkan ni alágbára lórí ohun gbogbo, tí ń ṣe ohun gbogbo lórí ohun gbogbo. Òun nìkan ni ìjọsìn tọ́ sí. Ohun yòówù kí wọ́n lè máa pè, kí wọ́n lè máa wárí fún tó bá ti yàtọ̀ sí Ọlọ́run ọba yìí, àánú lórí àánú ní, àdánwò lórí àdánwò sì ní, ládánwò bú, torí èrè ibẹ̀ kò ní dá láyé dípò talkiyama. Ọlọ́run nìkan òun ìjọsìn tọ́ sí. Ajẹ́rìí bẹ́ẹ̀. Ajẹ́rìí bákan náà pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ọba yìí ní í ṣe, ẹrú ẹni pẹ̀lú. Ó jẹ́ṣẹ́ Ọlọ́run ọba rẹ̀ dé ògóńgó, kò mú dúdú kó fi ṣe funfun, bẹ́ẹ̀ sì ni kò mú funfun kó fi ṣe dúdú, kò tún ṣe ní àmúlùmálà, kò dápọ̀ mọ́ra wọn. Bọ́lọ́run ṣe gbéṣẹ́ fún bẹ́ẹ̀ náà ló jíṣẹ́ Ọlọ́run ọba ẹ̀. Látara àdé yìí, ìkẹ́hùn ìgẹ̀ tó pé tí ò dín kó máa lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun àti àwọn aráalé àti àwọn sàhábà àti gbogbo ọmọlẹ́yìn ẹ̀dẹ̀gbà tí ayé ò ní padà jẹ́ ayé má. Ọlọ́run tí ó ti fi wá sí ojú ọ̀nà tí ó tọ́, kọ́lọ́run dákun kó má jẹ́ àṣínà. Àlékún ọ̀nà àmàlà ń béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba lóòrèkóòrè àti ní ìgbà gbogbo, kí Ọlọ́run dákun kó ṣe sàrà fún ẹnì kọ̀ọ̀kan wa. Lẹ́yìn eléyìí, akira wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn kíkí tó fi ń ní ọlá jùlọ, àwọn ẹnìkan ni Ọlọ́run ọba lò Gẹ́gẹ́ bí onísábàbí ètò yìí kó máa wáyé, ká máa gbóhùn ara wa, ká sì máa ríra wa lórí ẹ̀rọ amóhùnmáwòrán. Àyìnìkan lọ́wọ́n bá lò àtọ̀rọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run ohun tí wọ́n fi ń wá ní ti dáadáa, èyí tó jẹ́ tayé ibẹ̀ kọ́lọ́run kó ṣe fún wọn ju bí wọ́n ti ṣe lérò lọ. Èyí tí wọ́n fi ń wá tó jẹ́ ti alkiyama, kọ́lọ́run dákun kó ṣe fún wọn ju bí wọ́n ti ṣe lérò lọ. Bẹ́ẹ̀ náà sì ni àwọn ẹnìkan, àwọn lelétò lọ́sàn-án lóru, báwo ni nǹkan yóò fi ní kùnà, báwo ni yóò ṣe máa lọ lẹ́sẹẹsẹ létò létò létò. Àwọn ẹnìkan lọ́lọ́run bá lò fẹ́lẹ́ yìí náà, kọ́lọ́run dákun kó bá san wọ́n ní ẹ̀san rí láyé ní kọ̀kọ̀ sàrà àti ní gbangba alkiyama. Láì gbàgbé gbogbo olùjagun sójú ọ̀nà tọlọ́run, àwọn tí wọ́n ń bẹ láyé nínú wọn, kọ́lọ́run dákun kó jẹ́ kí wọ́n máa bẹ pẹ̀lú dáadáa. Orí alkiyama kọ́lọ́run kó tọ́jú ẹ̀dẹ̀ wọn. Àyẹni tó ṣe kí wọ́n ti papòdà tí wọ́n tán sínú Islam, kọ́lọ́run dákun kó san wọ́n lẹ́san rí, kó ṣe wọn lẹ́rú tó pè kẹ́, kó má ṣe wọn lẹ́rú tó pè ajẹníyà, àti gbogbo òkú mùsùlùmí láti òkè délẹ̀. Ìjókòó tí òní pẹ̀lú ògo Ọlọ́run ó dálé lórí àkọlé kan tí ó sọ yí pé ta'amulu nabiyyi sallallahu alayhi wa sallam ma'al hayawanat. Ìṣesí ànábì, ìlòsí ànábì sallallahu alayhi wa sallam pẹ̀lú àwọn ẹranko ní ọlọ́kan òjọ̀kan. Ìhà wo, ẹgbẹ́ wo lànábì kọ sí àwọn ẹranko? Eléyìí jẹ́ ohun tí a gbéyẹ̀wò ní wákàtí ọ̀wọ̀ yìí, kọ́lọ́n kó ṣe ní ọ̀rùn. Lábalábẹ̀, á gba àwọn agbọ́nrin kan kọjá, á gùn lórí àwọn ìpọ̀nà ìpọ̀nà kan. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, mafuhumul hayawan, kí ni à ń pè ní ẹranko? Bákan náà, a tún padà mẹ́nu bà al-adillatu ala al-ihsan ila al-hayawan wa adami al-isa'ati ilayhi, àwọn ẹ̀rí tí ń tọ́ka síbi ìṣe dáadáa sí ẹranko àti kí a má ṣàìdá sí ẹranko, ká ṣaburú sí, ṣíṣe aburú sí ohun tí ò gbọ́ sí ni. Káàdì bẹ́ẹ̀. Ba'dul ayat allati tu'allimuna kayfiyata istikdamil hayawanat. Àwọn àyà ń bẹ tó ṣe pé ó ń tọ́ka fún ẹ ní Al-Qur'an nípa wípé àwọn ẹranko wọ̀nyí báwo la ṣe máa ń lò wọ́n gbà, kí láǹfààní wọn. Àmẹnubílẹ̀ yìí náà láì ní gbàgbé ìbéèrè kan tó sọ wípé kayfa yakunu rifq bil hayawan, báwo lèèyàn ṣe lè náànú ẹranko. Bákan náà, ta'amulu nabiyyi sallallahu alayhi wa sallam ma'al hayawanat, ìṣesí ànábì sallallahu alayhi wa sallam, ìhùwàsí ànábì, ìbáṣepọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú àwọn ẹranko Ìhà wo ló kọ sí wọn? A mẹ́nubà díẹ̀ nínú eléyìí náà bí idhnillahi ta'ala. Kágbé níbi àkọ́kọ́ tá a ti bẹ̀rẹ̀, mafhumul hayawan. Tí a bá ní ká wo ohun tí a ń pè ní ẹranko, àwọn olùmọ̀kọ́lọ́n kó san wọ́n lẹ́san rí, wọ́n tan ìmọ́lẹ̀ sí lóríṣiríṣi ọ̀nà. Lábalábẹ̀ nínú ohun tí a ń pè ní ẹranko tí àwọn olùmọ̀ sọ, kullu dhi ruhin minal makhluqat aqilan am ghayra aqil. Wípé gbogbo nǹkan tó bá ti ní ẹ̀mí nínú àwọn ẹ̀dá tọ́lọ́run bá dá, tó bá ti ń mí lọ òkè, tí ń mí lọlẹ̀, tó lẹ́mìí tó fi ń mí, nǹkan náà ní làákàyè ni àbí kò ní làákàyè? Látara bẹ̀, pẹ̀lú túmọ̀ yìí, ó kó àwa èèyàn jọ sínú, torí à ń mí lọ òkè, a sì ń mí lọlẹ̀, alẹ́ mi tá a fi ń mí. Bákan náà, a sì ní làákàyè. Nínú ìtumọ̀ náà sì sọ fún wa wípé làákàyè ni o, làákàyè wà fún nǹkan náà o, àbí kò sí làákàyè fún nǹkan náà tó bá ti ń mí lọ òkè, mí lọlẹ̀. Nínú ìtumọ̀ míì, kullu dhi ruhin minal makhluqat ghayra al-aqila. Gbogbo ohun tó bá ti ní ẹ̀mí nínú àwọn ẹ̀dá tí Ọlọ́run ọba dá tí ò ní làákàyè, ẹran ni. Yẹn lọ bẹ́ẹ̀. Nínú ìtumọ̀ bákan náà tí àwọn olùmọ̀ tún mú wá, kullu dhi ruhin min insanin wa bahayim wa ghayri dhalik. Gbogbo ohun tó bá ti ní ẹ̀mí léèyàn ni o, àbí láwọn ẹranko ni o, àti ohun tó bá yàtọ̀ sí tó bá sá ti lẹ́mìí, ẹranko ni. Ṣùgbọ́n bó la fẹ́ lọ níbi gbogbo àwọn ìtumọ̀ yìí, òun náà ni ẹranko nítumọ̀ wípé kullu dhi ruhin min al-makhluqat ghayra al-aqila, ghayra al-aqila. Gbogbo ohun tí ó bá ti jẹ́ nǹkan tí ń mí lọ, tí ń mí bọ̀, tí ò bá ti ní làákàyè, a máa túmọ̀ sí pé èèyàn kò ń bẹ̀. Bẹ́ẹ̀ nìkan máa sọ pé èèyàn tí ò ní làákàyè ńkọ́, al-aslu fil insan an yakuna aqila. Ìpìlẹ̀ fún èèyàn náà ni kó ní làákàyè. Bí ó bá wá ní làákàyè, a jẹ́ pé nǹkan kan wọlé tọ́ nìyẹn. Wa hadha laysa wal asl, eléyàn kọ́ nípìnlẹ̀. Ìyẹn lẹ́yìn abala bẹ̀. Látara bẹ̀, àwọn ẹran tá a wá ń sọ yìí, a máa rí èyí tó jẹ́ ẹran ń bẹ̀, a sì máa rí èyí tó jẹ́ ẹyẹ ń bẹ̀ tó ń lo ìyẹ́, èyí tí ń lo ẹsẹ̀ tó fi ń rìn, èyí tó ṣe yí pé ìyẹ́ ló fi ń fò. Bákan náà, a máa rí nínú wọn tó ṣe wípé wọ́n ń gbénú omi, inú wọn sì ń gbélẹ̀. Ìmíì sì ń bẹ tó ṣe yí pé jómijòkè ni, barima iyún, àtòkè àtilẹ̀ tí ẹni ẹranko náà ní eléyìí báyìí. Tọ́lọ́run bá ní kí eléyìí báyìí kó ṣe kí ni o, kó yé wa. Pẹ̀lú eléyìí, a máa rí ohun tí a bá mọ̀ ní ràkúnmí ni o, ìbákà ni o, kẹ́tẹ́kẹ́tẹ́ ni o, Ẹṣin ni o, àgbò ni o, ewúrẹ́ ni o, ní ọlọ́kan òjọ́ kan, adìyẹ, àwọn ẹyẹ lọ́nà tó ń pín sí pẹ́pẹ́yẹ, gbogbo ẹ̀ látòkè délẹ̀, ajá ni o, ológbò ni o, láwọn nǹkan wọ̀nyí òun la gbàlérò pẹ̀lú ìṣesí ànábì sallallahu alayhi wa sallam pẹ̀lú àwọn ẹranko. Lẹ́yìn eléyìí, a bọ́ sí orí al-adillatu ala al-ihsan ila al-hayawan wa adami al-isa'ati ilayhi, àwọn ẹ̀rí tí ń tọ́ka sí ibi pé kéèyàn ṣe dáadáa sí àwọn ẹranko lápapọ̀, kéèyàn sì má ṣàìdá sí wọn. Qala Allahu ta'ala, Ọlọ́run ọba ń sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yìí pé alladhi ja'ala lakumul arda mahda. Ọlọ́run ní òun Ọlọ́run bá tó ṣe yí pé òun lòun ṣẹlẹ̀ fún yín, lòun tẹ́ fún yín. Wa salaka lakum fiha subula, òun sì wá ṣe ohun tí a mọ̀ ní àwọn ọ̀nà ní ọlọ́kùn ọjọ́ kan, òun ṣe síbẹ̀ fún yín sórí orílẹ̀ náà, ó ń bẹ fún yín bẹ́ẹ̀. Wa anzala minas samaa'i ma'a, kò mọ lórí bẹ́ẹ̀, Ọlọ́run ọba yìí ó sì ń sọ ohun tí a mọ̀ ní omi, ìyẹn òjò, ó ń sọ̀kalẹ̀ láti sánmà. Fa akhrajna bihi azwajan min nabat. Ọlọ́run ní látara bẹ̀ àwọn Ọlọ́run ọba à ń mú jáde oníranran. Fa akhrajna bihi azwajan min nabatin shatta. Ọlọ́run ní látara omi tá à ń sọ̀kalẹ̀ yìí tí ń wọnú ilẹ̀, a fi ń yọ jáde àwọn oríṣiríṣi ohun tí a mọ̀ ní irúgbìn. Kulu wara'aw an'amakum inna fi dhalika laayatin li ulil nuha. Ọlọ́run ní látara bẹ̀ ẹ máa jẹ nínú àwọn irúgbìn yìí o, wara'aw an'amakum, ẹ sì máa fún àwọn ẹran yín, ẹ máa fún wọn jẹ nínú ẹ̀. Dájúdájú eléyìí ó ń bẹ nínú àwọn àmì Ọlọ́run ọba fún àwọn onílàákàyè, àwọn ọ̀jọ̀gbọ́n. Àyà pọ̀ bẹ́ẹ̀. Bákan náà, tá a bá ní ká wo ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó sọ, ó ní dakhalat imra'atun nara fi hirra. Arábìnrin kan ní o, ó wọná nítorí ológbò. Rabatatiha falam tut'imha, ó so mọ́lẹ̀ kò máa fún jẹ. Walam tada'ha ta'kulu min hashash al-ard. Bẹ́ẹ̀ náà sì ni kò fi sílẹ̀ kó ṣa nǹkan jẹ, kó ṣa àwọn kòkòrò, kó ṣa àwọn ewé jẹ, kó wá oúnjẹ tiẹ̀ fúnra ẹ̀, kò fi sílẹ̀. Ó ṣe báyìí tí ó fi di wípé ológbò kú. Látara abẹ ó di èrò náà, wal iyadu billah, kọ́lọ́n kò ṣọ́ wọn bẹ́ẹ̀. Lẹ́yìn eléyìí, a tún débi ohun tá a sọ fúnra wa tẹ́lẹ̀ nípa apá kan nínú àwọn al-ayatul Qur'aniyya allati tu'allimuna kayfiyyata istikdamil hayawanat. Apá kan nínú àwọn aya al-Qur'an èyí tó ṣe wípé ó ń ṣàlàyé fún wa, ó ń kọ́ wa báwo ni a ṣe máa ń lo àwọn nǹkan tọ́lọ́run ọba ṣe fún wa láwọn ẹranko wọ̀nyí. Nígbà tí Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yẹ pé awalam yaraw anna khalaqna lahum mimma amilat aydina an'ama fahum laha malikun. Ọlọ́run ní awalam yaraw, wọn ò rí níbí, anna khalaqna lahum mimma amilat aydina an'ama, wípé àwọn Ọlọ́run ọba a ṣe fún wọn pẹ̀lú Ohun tá a mọ̀ ní ọwọ́ wa, a ṣe fún wọn láti ọwọ́ wa ní nǹkan tá a ṣe an'aman, àwọn ohun tí a mọ̀ ní àwọn nǹkan ẹran ọ̀sìn. Fahum laha malikun, látara bẹ̀ ó di tiwọn, àwọn ni wọ́n ní. Wadhalalnaha lahum, àwọn ọlọ́wọ́n ọba a tún wá ṣèrọ̀ fún wọn àwọn ẹranko náà, a ṣe ní nǹkan tó ṣe wípé kò ní kọjá agbára wọn. A ní kí wọ́n jẹ́ alágbára, yín èèyàn kẹ́ jẹ́ alágbára lé àwọn nǹkan wọ̀nyí lórí láwọn ẹranko yìí. Faminha rakubuhum wa minha yakulun. Nínú àwọn nǹkan náà, àwọn ẹranko wọ̀nyí, ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n á máa gùn lọ́ọ̀tún, wọ́n á máa gùn lósì. Wa minha yakulun, inú ẹ̀ náà sì ni wọ́n ń jẹ. Tí ń túmọ̀ sí wípé níbẹ̀ Ìsìláàmù jẹ́ ká mọ̀ wípé lára bẹ̀ á máa gùn èyí tó jẹ́ gígùn, bákan náà èyí tó sì jẹ́ jíjẹ á máa jẹ ní inú àwọn nǹkan yìí. Kò mọ́ lórí bẹ́ẹ̀, Ọlọ́run tún sọ níbòmí wípé wal an'ama khalaqaha lakum fiha dif'un wa manafi'. Ọlọ́run ní àwọn ohun tí ó jẹ́ àwọn ẹran wọ̀nyí, khalaqaha lakum, aṣẹ̀dá ẹ̀ fún yín ni o. Fiha dif'un wa manafi'. Ó ń bẹ lára àwọn ẹran yìí tó ṣe wípé yóò máa gbà yín lásìkò òtútù, wa manafi'. Bákan náà àwọn nǹkan tó jẹ́ nǹkan àǹfààní míì ó tún ṣe kí ni o, ó ń bẹ lára àwọn ẹran wọ̀nyí o. Wa minha ta'kulun. Bákan náà ó sì ń bẹ ń bẹ tó ṣe pé inú ẹ̀ náà lẹ ti ń jẹ. Walakum fiha jamalun. Bákan náà ohun tí a mọ̀ ní ọ̀ṣọ́ ó ń bẹ nínú àwọn ẹranko wọ̀nyí. Hina turihun wa hina tusrahun. Nígbà tó bá ṣẹlẹ̀ yìí pé kí ni o, tí ẹ bá ń dá wọn padà sí ààyè wọn, kò tún mọ lórí bẹ́ẹ̀, àti nígbà tí ẹ bá ń kó wọn lọ yí pé kí wọ́n lọ jẹun. Dájúdájú àwọn ẹranko wọ̀nyí nǹkan kan ní tó ṣe wípé ọ̀ṣọ́ ni wọ́n jẹ́ fún yín tí ò sí tàbí ṣùgbọ́n ní ibẹ̀, àti nǹkan tọ́lọ́run bá ti kà síwájú níbi gígùn wọn, níbi àwọn àǹfààní ní ọlọ́kan-ò-jọ̀kan tí ń bẹ ń bẹ níbi jíjẹ wọn. Ọlọ́run tó dá ọ̀rọ̀ rẹ̀ dúró. Ọlọ́run ní watahmilu athqalakum ila baladin lam takunu balighi illa bishiqqil anfus inna rabbakum la ra'ufur rahim. Ọlọ́run ní bẹ́ẹ̀ náà sì ni àwọn ẹranko wọ̀nyí wọ́n máa bá ń gbé àwọn ẹrù yín láwọn ẹrù tó ṣe wípé kí ni ó wíwo. Àwọn ẹranko yóò máa bá yín gbé ila baladin, lọ sí ìlú kan, lam takunu balighi, tó ṣe pé yín gan alára náà ẹ tó bẹ́ẹ̀ láti lè sọ yí pé ẹ fẹ́ gbé ẹrù náà débẹ̀ fúnra ara yín, illa bishiqqil anfus, àyàfi pẹ̀lú ohun tí a mọ̀ ní ìnira ti ẹ̀mí, àyàfi kẹ́ kó ẹ̀mí ara yín sínú ìnira. Inna rabbakum lara'ufur rahim. Dájúdájú Olúwa yín o, Ọlọ́run yín, aláàánú ni, oníkẹsì ni. Kò wá mọ́ lórí bẹ́ẹ̀, Ọlọ́run tó wá ní wal khayla wal bighal, èyí tá a mọ̀ ní ẹṣin yẹn àti tá a mọ̀ ní ìbáka yẹn, wal hamir, àti kẹ́tẹ́kẹ́tẹ́, litarkabuha, a ṣe fún yín láti lè máa gùn lọ ni, kẹ́ máa gùn lọ, kẹ́ máa gùn bọ̀, wazina, bákan náà ọ̀ṣọ́ ló jẹ́ fún yín. Wa yakhluqu ma la ta'lamun. Èyí tọ́lọ́run bá sọ nìyẹn inú nǹkan tó dá fún yín. Àwọn nǹkan míì ń bẹ tó ipá Ọlọ́run ọba dá tó ṣe kókò tí ẹ̀ sọ fún yín tẹ̀yìn gan lára náà tí ẹ mọ̀. Bẹ́lẹ̀ yìí bá ń tọ́ka sí nǹkan, kò tọ́ka sí nǹkan kan bí kì í bá ṣe pé ó ń tọ́ka sí agbára Ọlọ́run, ó sì ń tọ́ka sí ohun tá a mọ̀ ní títóbi Ọlọ́run. Bákan náà ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run ọba lé wa lórí pẹ̀lú àwọn ẹranko wọ̀nyí ní ọlọ́kan òjọ̀kan látara àwọn àǹfààní tí a lè kà tí ń bẹ lára wọn.
Falillahi alhamdu wa shukur. Tí Ọlọ́run ọba lọ́pẹ́, tí ẹ sì ní ẹ̀yìn, àdúpẹ́ fún àyìn. Lẹ́yìn eléyìí, èyí tí ó tún wá tẹ̀lé, òun náà ni ohun tí a mọ̀ sí kayfa yakunu rifq bil hayawan. Báwo ni ohun tá a mọ̀ ní àánú ṣíṣe sí ẹranko, báwo ló ṣe lè wáyé? Ó súnmọ́ ká máa wòye pé ọ̀nà olè yẹn lè gbà ṣe àánú fún ẹranko? Ẹranko tẹ́lẹ̀, ẹran ìyá ni wọ́n, kì í ṣe nǹkan kan tó yẹ pé àtọ́jú àbí bákan. Ó súnmọ́ kí ọmọ ènìyàn kó máa ronú làákàyè pé báwo ló ń ṣe fẹ́ ṣe àánú fún ẹranko nígbà tó ṣe wípé Ọlọ́run ọba dá fún àǹfààní ara wa, ó dá wọn fún wa ká lò wọ́n, ká ṣàǹfààní pẹ̀lú wọn. Tọ́rọ̀ bá wá jẹ́ bẹ́ẹ̀, báwo la ṣe lè ṣàánú àwọn ẹranko? Eléyìí òun ni ohun tí a fẹ́ bọ́ sí orí ẹ̀ báyìí.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Àwọn olùmọ̀, kọ́lọ́n kó san wọ́n ní ẹ̀san rẹ̀, wọ́n ti gbé àwọn májẹ̀mú kan kalẹ̀ ní ọlọ́kan òjọ̀ kan tó ṣe pé àwọn májẹ̀mú yìí, téèyàn bá tẹ̀lé níbi lílò fún ẹranko, a máa sọ pé irú ẹni bẹ́ẹ̀ ó lo ẹranko dáadáa, ó ṣe bó ṣe yẹ kí ó ṣe. Inú àwọn májẹ̀mú náà, tawfirul ghadha'i wash-sharabi lil hayawanat bil qadri alladhi yakfiha. Ẹni bá ní nǹkan tí ń sìn tó ní ẹranko, àbẹ́yẹ, àbádìyẹ, ohun yóò kó lè ní, kírú ẹni bẹ́ẹ̀ kó máa mọ̀ wípé òun gbọ́dọ̀ máa fún jẹ, òun sì gbọ́dọ̀ máa fún mu ní nǹkan tó ṣe pé yóò tó. Àwọn bàbá mọ́nimọ́ nílẹ̀ Yorùbá, wọ́n ní ẹni mú ẹran so mọ́lẹ̀, òun ní ó wá oúnjẹ fún òun lọ́rọ̀ ọbẹ̀. Ọ̀kan ni. Ẹlẹ́ẹ̀kejì, adamu ta'mil al-hayawan fawqa taqatihi wa wujubu takfifi anhu. Kéèyàn má lo ẹranko ju agbára ẹ̀ lọ. Ohun tí ò lè gbé lẹ́rù, ká má dìírù lẹ́rù. Nígbà tá a bá ti gbọ́ pé ẹran tí máa ń gbẹ́rù ni, ká wá dẹrù pa, àbí tí kì í gbẹ́rù ká wá ní kò burú, ó fẹ́ gbẹ́rù, ká má ṣe bẹ́ẹ̀. Dandan sì ni ká máa gbé nǹkan fúfú yẹ, ká máa gbé àwọn àlámọ̀rí tá a bá fẹ́ máa dojú ẹ̀kọ́ ẹranko kó máa jẹ́ fúfú yẹ, kó má jẹ́ nǹkan tó ṣe wípé a máa kó ìnira bá wọn. Ohun tágbára wọn bá ká, wọn ni ká gbélé wọn. Kò mọ lórí bẹ́ẹ̀. Adamu ijihadi al-hayawanat bi fatarati al-amal at-tawila. Kéèyàn má ní òun fẹ́ lo àwọn ẹranko pẹ̀lú àsìkò iṣẹ́ tó ṣe pé ó gùn. Bi fatarati al-amal at-tawila. Kéèyàn má dánwò pé yẹn tèmi sáni, bó bá ṣe mo ṣe lè ṣe ẹranko sáni. Dájúdájú bí wọn bá ṣe eléyìí, A máa sọ pé irú ẹni bẹ́ẹ̀ kò ní àánú ẹranko bó tilẹ̀ kó kéré mọ́. Adamu darbil hayawanat bishidda, kéèyàn má lu ẹranko pẹ̀lú lílù kan tó jẹ́ lílù kókókó, lílù ìnira burúkú, kéèyàn má dán wò. Béèyàn bá ṣe eléyìí, á máa sọ fúnrú ẹni bẹ́ẹ̀ wípé dájúdájú bí kò ṣe kí ni o, kò ní àánú pẹ̀lú ẹranko. Ìkànnì nínú àwọn ọdún tí àwọn Yorùbá máa ń ṣe láwọn ìlú kan, ọdún bẹ tí wọ́n máa ń pè ní ọdún alájé. Tí wọ́n bá ti fẹ́ ṣe ọdún yìí nílùú náà àbí láwọn ìlú tí wọ́n ti ń ṣe, wọ́n sọ wípé àsìkò tí wọ́n fi ṣe, adìyẹ kan ò gbọ́dọ̀ jáde, ẹran kan ò sì gbọ́dọ̀ jáde. Adìyẹ tó bá jáde, gbígbé ni. Tó bá wá kó nǹkan bíi ọjọ́ 3 kí wọ́n parí ọdún yìí, wọ́n wá mú màálùú kan, wọ́n mú jáde, wọ́n máa fà káàkiri àwọn ìlú tí wọ́n ti máa ń ṣe, wọ́n máa fà káàkiri àwọn ìlú náà, wọ́n máa wá lù ú, wọ́n máa wá lù ú. Tó bá kù ọjọ́ 3 kí wọ́n parí ẹ̀, tó bá wá di ọjọ́ tí wọ́n parí ẹ̀ yìí, ọjọ́ yìí náà fẹ́ lù ú pa. Wọ́n sì ń pè ní ọdún, wọ́n sì ń pè ní ìjọsìn. Tó bá wá lù ú pa bẹ́ẹ̀ pẹ̀lú igi àti nǹkan tí wọ́n kó dání tí wọ́n fi lù ú pa, oníkálukú máa lọ bu tiẹ̀ ń bẹ̀. Ó di ẹja bùnbù tán nìyẹn. Àwọn nǹkan yìí, nǹkan burúkú ni tí ò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀. Kò mọ́ lórí bẹ́ẹ̀. Adamu tabawuli min fawqi zuhuri dawab, èèyàn gbọ́dọ̀ ní òun jókòó sí orí ẹran kó máa wá ní òun ń tọ̀. Eléyìí ní ò bọ́ sí. Bákan náà, Adamu habsil hayawanat lidarajati tasilu biha ila al-maut, èèyàn ò gbọ́dọ̀ jẹ́ni tó ṣe yí pé èèyàn ó ti àwọn ẹran mọ́lé, èèyàn ó fi pamọ́ débi wípé yóò wà ń bẹ̀ títí yóò fi kú. Èèyàn gbọ́dọ̀ dán wò. Bí èèyàn bá dán wò, ìka ní èèyàn kí èèyàn sì máa retí ẹ̀san ẹ̀. Ṣé àgbàgbé tí obìnrin èyí tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó sọ fún wa yìí pé kí ni o, arábìnrin kan ó wọná látara ológbò, ó so mọ́lẹ̀, kò fún jẹ, kò sì tú sílẹ̀ kóun náà ṣàǹkan jẹ. Bákan náà, nínú àwọn májẹ̀mú tí àwọn olùmọ̀ gbé kalẹ̀ tá a gbọ́dọ̀ sọ, tá a fi sọ wípé yẹn náà nú pẹ̀lú ẹranko, mudawatul hayawanat almarida wasayu ala rahatiha, mudawatul hayawanat almarida wasayu ala rahatiha, ṣíṣe ìtọ́jú àwọn ẹranko tára ò bá yá, kéèyàn tọ́jú wọn, kó lówé fún wọn, kéèyàn sì máa sáré lórí báwo ni yóò ṣe lálàáfíà, báwo làlàáfíà ó ṣe wá fún. Ẹlòmíràn ní kí ló kàn ń bẹ̀, báwo bá yá kò yá nìyẹn, ara tó ń gan ṣó yá tẹ́lẹ̀ ni. Ṣé ẹran lè wọ́n fẹ́ máa ra ewé fún, wọ́n fẹ́ máa ra oògùn fún? Nígbà tó mọ̀ pé ó lè ṣe, túlẹ̀ kó máa lọ àbí kó tà á ló bá tán. Kò mọ́ lórí bẹ́ẹ̀. Adamu insha il fitina bayna al-hayawanat hatta yu'adhibu ba'duha ba'da. Èèwọ̀ ni, èèyàn gbọ́dọ̀ dánwò kéèyàn dá fìtínà wàhálà kalẹ̀ láàárín àwọn ẹranko tí ó máa fi débi wípé wọ́n máa fìyà jẹra wọn, apá kan máa fìyà jẹ kejì. Eléyìí kan ni o, eléyìí lára ẹ̀ṣẹ̀ sì ni tí ó sì tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀. Pàtàkì jùlọ àwọn tí máa ń fẹ́ràn kàn, wọn ní àánú ẹran. Ìlànà Islam ń lọ lọ́tọ̀ níbi ká tọ́jú ẹran, tí wọn náà sì ń lọ lọ́tọ̀.
Wọ́n máa wá fi ẹran kàn, kò ní mọ lórí bẹ́ẹ̀, wọ́n tún máa gbé owó lé lórí. Ya subhanallah. Wọ́n máa ta tẹ́tẹ́ pé ẹran mi yóò na ẹran yẹn. Wọ́n máa fún àwọn ẹran ní nǹkan tí a mọ̀ ní egbògi olóró, mukhaddarat, àwọn nǹkan egbògi olóró lóríṣiríṣi. Àwọn nǹkan yìí, nǹkan burúkú ni. Ẹ̀ṣẹ̀ rẹ̀ sì ní ẹ̀ṣẹ̀ kan ní tó lágbára púpọ̀ tá a gbọ́dọ̀ sá fún. Kódà àwọn Yorùbá, àwọn gan lára náà, ẹnìkan ni wọ́n tó ṣe wípé àwọn náà rí wípé ohun tó bá jẹ mọ́ ẹranko kì í ṣe ohun tí ó yẹ kí á fìyà jẹ àbí ká fara ni. Ẹ̀mí tí ń bẹ lára wa, òun náà ní ń bẹ lára tiwọn náà. À ń lọ, à ń bọ̀, àwọn náà sì ń lọ, wọ́n ń bọ̀. Ṣùgbọ́n Ọlọ́run bá fi wá ṣọ̀gá lé wọn lórí. Ọlọ́run bá ṣe wá lẹ́ni tó ṣe wípé a máa lò wọ́n. Ọlọ́run dá wa, dá wọn nítorí tiwa. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Bó tilẹ̀ wù kí ẹranko náà kéré tó. Nínú àwọn ohun tí ó jẹ́ àkọ́sórí àwọn ọmọ kéékèèké nílẹ̀ Yorùbá tá a mọ̀ sí prezi poem, nígbà tí wọ́n bá ń ka A B D A F G B tí wọ́n kà lọ títí lọ sí Y ìparí ní alifábẹ́ tí Yorùbá. Àkọ́sórí kan bẹ tí wọ́n máa ń pè ní pé gbogbo alifábẹ́ kọ̀ọ̀kan, alifábẹ́ẹ̀tì kọ̀ọ̀kan tó ní nǹkan tí ó wà lábẹ́. Alápèjúwe, wọn ní àbàtà ta kété bí ẹni tí ò bódò tán, bí bàbá bo bàbá, bàbá bo bàbá, ewé ọ̀pọ̀tọ́ bo ewé òroǹbó, tiwa ní ó borí wọn. Di dídùn dídùn lódùn là ń bọ̀rẹ́ jẹ̀kọ tí ilé oge tó gé jẹ. E èéfín níwà ríru ní ru. Wọn kà á lọ bẹ́ẹ̀ títí wọ́n fi dé yí tí a mọ̀ sí y, òun ló parí alifábẹ́ẹ̀tì Yorùbá. Tọ́mọdé wá yí yẹn, wọ́n ní yí ìyí ẹsẹ̀ rẹ̀ sápá kan, má ṣe tẹ kòkòrò yìí, kòkòrò tí wọ́n kò náà nìní, Ọlọ́run ló máa dá. Kí ni túmọ̀ eléyìí? Òun ni pé yí ẹsẹ̀ sí apá kan, má ṣe tẹ kòkòrò yìí o. Kòkòrò tí wọ́n ò náà ní ẹ̀, tí wọ́n ò kàkún yẹn, Ọlọ́run ló ṣẹ̀dá ẹ̀. Kòkòrò tó nìyẹn. Ǹjẹ́ látara dé yìí, ká ṣọ́ àwọn nǹkan báyìí. Lẹ́yìn eléyìí, tààmùlù nàbíyí sallallahu alayhi wa sallam ma'al hayawanat, ìṣesí ànábì sallallahu alayhi wa sallam pẹ̀lú àwọn ẹranko, ìhùwàsí ẹ̀ pẹ̀lú wọn. Bí a bá ní ká wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun lẹni tí wàá ẹ̀ fi ń dáa jù lọ. Ọlọ́run bá sì ròyìn ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yìí pé innaka la'ala khuluqin azim, ìwọ ló fi ń níwà tó dáa jù lọ, ìwà tó rẹwà jù lọ tiẹ̀ ni. Kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní adabani rabbi fa ahsana ta'dibi, Olúwa mi òun ló kọ́ mi, ó sì kọ́ mi ní kíkọ́ tó dáa. Kíkọ́ rẹ̀ kíkọ́ tó dáa ni. Bákan náà, tabaníkà wọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń bẹ nínú Sunan al-Bayhaqi al-Kubra, òjíṣẹ́ Ọlọ́run ní sallallahu alayhi wa sallam, bu'ithtu li utammima makarima al-akhlaq, wọ́n gbé mi dìde kí n lè wá pé àwọn èyí tó fi ń dáa, tó fi ń jẹ́ alápọ̀nlé nínú àwọn ìwà ní ọlọ́kan òjọ̀kan sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ látara àdé yìí, ìwà rẹ̀ ni ànábì máa ń lò pẹ̀lú gbogbo nǹkan tá a bá ní pẹ̀lú gbogbo nǹkan, yálà èèyàn ni o, ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni o, onílé ni, àlejò ni o, ọ̀gá ni, ọmọọṣẹ́ ni o, ọba ni, àbáráàlú ni o, Títí fi kan tí a mọ̀ ní àwọn ẹranko ní ọlọ́kùn òjọ̀ kan. Kódà fi mọ àwọn nǹkan tí a mọ̀ sí àwọn nǹkan bọ́rọ̀ gidi, àwọn nǹkan bọ́rọ̀ gidi ní nǹkan tí ò lẹ́mìí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹnìkan ni tó ṣe wípé a máa ṣe dáadáa sí gbogbo nǹkan látòkè délẹ̀, ìwà rẹ̀ ló ní. Tá a bá fẹ́ wá sọ nípa ìhùwàsí ànábì, ìṣesí ànábì, ìlòsí ànábì pẹ̀lú àwọn ẹranko, a lè sọ tán. Láwọn àdìsí ní ọlọ́kùnrin ọjọ́ kan tó ṣe wípé ó ń tọ́ka sí dáadáa ànábì sallallahu alaihi wasallam sí àwọn ẹranko. Ṣé èyí tó rí tí wọ́n ṣe tí ò dáa tó sọ ni, àbí ọlá tí ń bẹ níbi kíyàn tọ́jú ẹranko tó ṣàlàyé ẹ̀ la fẹ́ sọ ni? Mélòó la fẹ́ rò, mélòó la fẹ́ kà? Lakin ma la yudraku kulluhu la yutraku kulluhu. Ohun tí a bá lè ṣe gbogbo ẹ̀ tán, a gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ẹ̀ kó bọ́ fún wa. Bó bá ṣe pé wọn bá díẹ̀ náà ni, ó sàn ju rárá lọ. Lábalábẹ̀ nínú àwọn ìṣesí ànábì sallallahu alaihi wasallam sí àwọn ẹranko, ìhùwàsí ẹ̀, amruhu sallallahu alaihi wasallam bil ihsani ila al-hayawanat hatta inda dhab'iha aw nahriha. Òun náà ni àṣẹ tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí ó pa àwọn àlèhùnmọ̀ ẹ̀ níbi ìṣe dáadáa sí àwọn ẹranko, kódà títí fi débi wípé wọ́n fẹ́ pa á ni, wọ́n fẹ́ dúnbú ẹ̀ ni ní ìtàn bá ń dúnbú, àbí wọ́n fẹ́ gún ni ní ìtí wọ́n bá ń gún. Tó bá yẹ kí gígùn ni ẹ̀mí fi ń jáde lára ẹ̀. Ànábì ní kí a ṣe dáadáa sí i. Àgbọ̀rọ̀ tí Shaddad ọmọ Aus radiyallahu anhu àni sahaba tajma'in, èyí tó ṣe wípé ó gbà wá ni. Ó sọ wípé thintan, nǹkan méjì kan bẹ́ o, hafiztuhuma an rasulillahi sallallahu alayhi wa sallam, mo há àwọn nǹkan méjì náà lọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. Qal, ànábì sọ wípé kí ni o? Inna Allaha kataba al-ihsan ala kulli shay. Inna Allaha kataba al-ihsana ala kulli shay. Dájúdájú Ọlọ́run ọba ṣe dáadáa ní ọ̀ranyàn lórí gbogbo nǹkan. Ìṣe dáadáa Ọlọ́run ọba ṣe ní ọ̀ranyàn lórí gbogbo nǹkan pátápátá, pé kí ẹ máa ṣe dáadáa sí nǹkan yóò kó lè jẹ. Látara àdé yìí, fa idha qataltum fahsinul qitla, tí ẹ bá pa nǹkan ẹ pa dáadáa o. Wa idha dhabahtum fahsinu dhibha, tó bá sì ṣe wípé ẹ bá dúnbú nǹkan náà ni, ẹ bá dún nǹkan ẹ dú dáadáa. Wal yuhidda ahadukum shafrata, ọ̀kọ̀ọ̀kan nínú yín kó rí wípé ọ̀bẹ tó fẹ́ lò tó fẹ́ fi pa nǹkan, kó rí wípé ó mú dáadáa, ó pọn, ó mú dáadáa. Wal yurha dhabihata, wal yurha dhabihata, rawahu Muslim rahmatullahi alayhi. Kí ẹnì kọ̀ọ̀kan nínú yín kí ẹ sì fún nǹkan tẹ ẹ pa náà kẹ ẹ fún nísinmi. Ìtumọ̀ ẹ̀ ni wípé tí ọ̀bẹ tẹ ẹ fẹ́ lò tó bá ti mú dáadáa, ẹ̀mí ó tètè jáde kó lára nǹkan náà. Ṣùgbọ́n tí nǹkan náà bá jẹ́ nǹkan tó ṣe wípé èèyàn á pa pẹ̀lú ọ̀bẹ tó ṣe wípé kò mú rárá, èèyàn kàn fẹ́ ní lára ni, kó tó kú yóò pẹ́. Eléyìí ń bẹ níbi ohun tá a mọ̀ ní ìṣesí Ànábì wa Muhammad sallam pẹ̀lú àwọn ẹranko. Ó pa wá láṣẹ pé ká ṣe dáadáa bẹ́ẹ̀. Kò mọ́ lórí bẹ́ẹ̀, mudawatuhu sallallahu alayhi wa sallam lil hayawan wa du'ahuhu lah. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹnìkan ni tó ṣe wípé yóò máa ṣe wòsàn fún ẹranko, yẹn ni pé yóò máa tọ́jú ẹranko tára ò bá yá, kódà yóò tún máa ṣàdúrà fún. Bí abáníkáwo ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí Jábìr ọmọ Abdullah radiyallahu anhu sahaba ajma'in, ó jáde pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu lọ síbi ogun kan. Ó wá ṣẹlẹ̀ wípé nǹkan ọ̀gùn Jábìr Àárẹ̀ mu, àárẹ̀ ò yá. Ànábì wa béèrè lọ́dọ̀ Jábìrì pé Jábìrì, kí ló dé? Sallallahu alayhi wa sallam. Jábìrì radiyallahu anhu ó ní ara nǹkan ogun tó ní ò yá, ó ti sọ̀kalẹ̀ lórí ẹ̀, kò lè gún mọ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló bá ṣàdúrà fún nǹkan ọ̀gùn yìí. Lẹ́yìn wá gbà náà, ó sọ fún kó gùn, láì ní fọ́ ọ̀rọ̀ gùn, ó padà gùn. Ànábì padà wá rí, Ànábì béèrè ké báwo ni nǹkan ọ̀gùn ẹ tí ọjọ́ òní ṣe rí, báwo ló ṣe wà sí? Ó ń fún Ànábì ké bi khair, dáadáa mà ló wà pẹ̀lú àdúrà tó ṣe wípé ó ti ṣe fún ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Àárẹ̀ àdéhùn nínú Sahih al-Bukhari. Bákan náà, nínú nǹkan tí ń tọ́ka sí ohun tí a mọ̀ ní ìṣesí ànábì, ìlòsí ànábì, ìhùwàsí ànábì pẹ̀lú àwọn ẹranko, nahyuhu sallallahu alayhi wa sallam an sabril bahayim, kíkọ̀ tánàbí kọ̀, ṣíṣe léèwọ̀ tánàbí ṣe léèwọ̀ wípé ìtọ́jú ẹran pamọ́, kéèyàn tọ́jú ẹ̀ láì ní fún jẹ, láì ní fún mu. Nínú ọ̀rọ̀ tí Anas Malik radiyallahu anhu wọn ni sahaba tó jẹ́ tí ó gbà wá, ó ní naha Rasulullahi sallallahu alayhi wa sallam an tusbara al-bahayim, rawahu Muslim rahmatullahi alayhi. Ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ̀ wípé kí wọ́n máa tọ́jú ẹran pamọ́, kí wọ́n máa tọ́jú ẹran pamọ́. Ànábì kọ̀ eléyìí báyìí sallallahu alayhi wa sallam. Kò mọ́ lórí bẹ́ẹ̀, kí àwọn èèyàn tún lè ní àkọlé kan níbi à ń tọ́jú ẹran, à ń ṣàbójútó ẹran, à ń ṣàánú ẹran, à ń ṣe ìkẹ́ ẹran. Ànábì tún ṣàlàyé àwọn ọlá tí ń bẹ fún ẹni tí ó bá tọ́jú ẹran. Gbogbo eléyìí ń tọ́ka sí ohun tá a mọ̀ ní ìhùwàsí ànábì àti ìlòsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú àwọn ẹranko. Lábalábẹ̀, fadlu it'amul hayawanat, fadlu it'amil hayawanat, ọlá tí ń bẹ fún títọ́jú àwọn ẹranko, fífún wọn lóúnjẹ. Fadlu it'amil hayawanat. Qala Rasulullahi sallallahu alayhi wa sallam, ma min muslim, òjíṣẹ́ Ọlọ́run kọ́lọ́run kó ṣe kí àti ìgẹ̀ fún, ó ní kò sí nínú mùsùlùmí kan yugrisu garsan, kó gbìn nǹkan kan ní nǹkan tí yẹn máa ń gbìn gẹ́gẹ́ bí igi, aw yazra zar'an, àbí kó tiẹ̀ gbìn àwọn irúgbìn kan ni tó wá ṣẹlẹ̀ wípé nǹkan náà di nǹkan tó yọ, fayakulu minhu tayrun aw insani, fayakulu minhu tayrun aw insanun aw bahima. Ó wá ṣẹlẹ̀ wípé lẹ́yìn tí kinní náà yọ bùṣe, tó jáde bùṣe, fayakulu minhu tayrun, ẹyẹ di ohun tí ń jẹ nú ẹ̀, aw insanun, àbí èèyàn ní tiẹ̀ ń jẹ́ ń bẹ̀ ni, aw bahimatun, àbí ẹran ní ń jẹ́ nú ẹ̀ náà ni, illa kana lahu bihi sadaqa. Allahu akbar, rawahu Muslim. Àyàfi kí nǹkan náà máa jẹ́ sàárà fúnrú ẹni bẹ́ẹ̀. Yálà ó wà nílé ayé ni, sàárà ni fún. Yálà ó ti papòdà ni, sàárà tó ni fún. Lóde ìgbà tó bá ti jẹ́ wípé nǹkan ẹlẹ́mìí ti ń ṣàǹfààní pẹ̀lú nǹkan tó gbìn náà, pẹ̀lú irúgbìn náà. Kò mọ́ lórí bẹ́ẹ̀, nínú ohun tí ìmáàmù wa, nínú ohun tí Abu Hurairah radiyallahu anhu wa ni sahaba tajma'in, èyí tó ṣe pé ó gbà wá nípa arákùnrin kan èyí tó ṣe wípé òǹgbẹ ti gbẹ, lóǹgbẹ tó ṣe pé ó lágbára, òǹgbẹ ti gbẹ gidi. Ó wá rí kànga kan, ó wá mu omi ẹ̀. Lẹ́yìn eléyìí tó fẹ́ máa lọ lórí gbájá kan ní sáré bọ̀ yìí, tóun náà yọ ahọ́n síta níbi tó ṣẹlẹ̀ ní tó fi hàn wípé òǹgbẹ ti gbẹ gidi. Arákùnrin náà wá rí pé ah, dájúdájú ó ti ṣẹlẹ̀ sí ajá yìí, nǹkan tó ṣẹlẹ̀ sóhun tẹ́lẹ̀ òun ló ṣẹlẹ̀ sí. Ó wá fún ajá náà ní omi mu.
Gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí sọ fún wa, ó ní fashakara Allahu lah fagafara lah. Ọlọ́run ọba dúpẹ́ fúnrú ẹni yẹn. Ìyẹn ni pé arákùnrin tó ṣe bẹ́ẹ̀ tó fún ajá ní omi mu, Ọlọ́run dúpẹ́ fún lórí tó ṣe yẹn. Bákan náà Ọlọ́run sì foríjì ajá nìyẹn o. Kí ni tiwa? Àwa tá a máa ń lé ẹlẹ́dẹ̀ káàkiri tá a máa jùkò fún. Ìsìláàmù ní ká má jẹ ẹlẹ́dẹ̀ ni, kò ní ká ṣe kàfẹ́ ẹlẹ́dẹ̀. Kí ló kàn wá pẹ̀lú afẹ́jùkò fájá, afẹ́jùkò fẹ́lẹ́dẹ̀, afẹ́ máa lé káàkiri? Ta ló rán wa níṣẹ́? Àwa la dání. Rárá, kò sóhun tó farajọ. A gbọ́dọ̀ máa ṣèkà fún àwọn nǹkan tó bá ti jẹ́ nǹkan ẹranko. Yálà wà nínú ìta fẹ́ jẹ ni tí Ìsìlámù là kalẹ̀ fún wa bẹ́ẹ̀, àbí kò sí nínú ìtó ṣe pé jíjẹ ni tí Ìsìlámù là kalẹ̀ pé èèwọ̀ ni jíjẹ. A gbọ́dọ̀ ṣèkà fún ẹranko, ká tọ́jú ẹranko ni. Bákan nínú nǹkan tí ń tọ́ka sí tààmúlù nàbí yìí sallallahu alaihi wasallam ma'al hayawanat, nahyuhu sallallahu alaihi wasallam an tamathil bil hayawan. Òun náà ni kíkọ̀ tánàbí kọ̀ nípa wípé kéèyàn máa já oríkèéríkèé ẹran, kẹran wà láàyè, kéèyàn máa gé létí àbí kó máa gé lápá láàyè. Ànábì kọ̀ eléyìí sallallahu alaihi wasallam fún wa pé ká ṣe. Òjíṣẹ́ náà kọ́lọ́n kó ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún nínú ọ̀rọ̀ tí Abdullahi ọmọ Jafar radiyallahu anhu ní sọ̀rọ̀ tàjùmọ̀ tí ó gbà wá. Ó ní anna Rasulullahi sallallahu alayhi wa sallam, ipe òjíṣẹ́ Ọlọ́run ọba kọ́lọ́n kó ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún. Qal, ó sọ wípé la tumathilu bil bahayim, ẹ má ṣe máa já ohun tí a mọ̀ ní oríkèéríkèé àwọn ẹran, ẹ má ṣe máa já kó ń bẹ̀ láàyè. Abadéṣe nínú Sunan Nasai èyí tí afáwa Albani tí wọ́n sọ ha ẹ̀ rahmatullahi alayhi. Ànábì sọ eléyìí látara ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ẹran àgbò wọ́n gbélẹ̀, wọ́n wá ń ju ohun tá a mọ̀ ní nǹkan sí, wọ́n ń ju ránṣẹ́ sí, gẹ́gẹ́ bí nǹkan bí ọfà bẹ́ẹ̀, wọ́n ń ju ránṣẹ́, wọ́n ń ta ránṣẹ́ sí. Bí ẹ bá fẹ́ pa ẹ pa, kì í wá ṣe pé irú ọ̀nà yẹn lẹ́wàá gbà tẹ́ ẹ máa wá pa oríkèéríkèé ara ẹ̀, tẹ́ ẹ máa já oríkèéríkèé ara ẹ̀ lóòyẹ̀. Ìfara ní nǹkan ni. Ànábì kọ àwọn nǹkan báyìí. Mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ rò? Gẹ́gẹ́ bá ẹ sọ tẹ́lẹ̀ nípa wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹnìkan ni tó ṣe wípé Ọlọ́run ọba ti ròyìn ẹ̀ pẹ̀lú ìwà rẹ̀, wípé ìwà rẹ̀ òun ló fi ń ga jùlọ títẹ nìkan ò bá. Ìwà rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò mọ lórí èèyàn nìkan, fi kárí gbogbo nǹkan ni, kódà fi kárí nǹkan tí ò mí. Ǹjẹ́ látara àdí èyí, káwa náà kí á ti ara bíi ká mú ẹ̀kọ́ nípa wípé ìṣe dáadáa sí èèyàn, sí ẹ̀dá ẹgbẹ́ wa, ìṣe dáadáa sẹ́ni tá a mọ̀, ìṣe dáadáa sẹ́ni tá a mọ̀, ìṣe dáadáa sí àwọn ẹranko, ìnáànú wọn lójú, ìṣìkẹ́ wọn, àti àwọn nǹkan mìíràn lọ́kàn òjọ́ kan. Ohun tá a mọ̀ ní dáadáa kò pamọ́ sẹ́nì kọ̀ọ̀kan wa, àfi tá a bá fẹ́ sọ nǹkan míì lókù. Wípé a mọ̀ pé dáadáa ni, a mọ̀ dáadáa, a mọ̀ dáadáa, kò kàn wá ṣe ni. Ṣùgbọ́n jẹ́ ká kọ́ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ká jẹ́ ni tí a máa ṣe dáadáa, ká sì jáwọ́ níbi ohun tí kò bá dáa. Ǹjẹ́ látara àdí èyí, kí Ọlọ́run dákun kó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́run kó sì dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ìta tí ń ṣe tí ń bọ́ sí ojú ẹ̀, kọ́lọ́run dákun kó gba lẹ́sìn lọ́dọ̀ wa, kó jẹ́ àjèrè ẹ̀. Gbogbo ìta ń ṣe tí ò bọ́ sí, kọ́lọ́run kó gbé kó fi tí ó dáa àti tó yọ́nú sí kó fi rọ́pò fún ẹnì kọ̀ọ̀kan wa. Wa akhiru da'wana Anil hamdulillahi rabbil alamin. Subhanaka Allahumma bihamdik. Ashhadu an la ilaha illa ant. Astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي